About 20 something women that I don't know before came to my restaurant. I was not even informed. They told them I was not there and that I went to do a meet and greet for Funke Akindele's movie. And they all came to meet me there. An elderly woman and some other women like that met as I was coming down from the car. The video is still online. I came down from the car and I saw these women wearing a pink T-shirt, carrying my picture in front of it, and they call themselves Iyabo Ojo Fan Club. Am I supposed to push them away?
No, ma.
Am I supposed to throw my eyes away? Like I can actually just tell my driver, zoom off. I can accept their reception and just end it there. But I decided within myself to appreciate them as they came. Àwọn ìyá tó bí mi lọ́mọ wà láàrin wọn. Àwọn tó tún ní mi lábúrò wà láàrin wọn. Àwọn tó tún ní mi lẹ́gbọ̀n wà láàrin wọn. They all came together. I don't even know you people before. But the fact that you all came together wearing my picture on your chest and claiming to be my fans, I will welcome you. I don't care if anybody wants to bú mi rí. I tell people that insult me every day. I get every time messages from people. "Oh, I need to má bàṣẹ mọ́." I am not that kind of person and you cannot change me. The only person tó lè bú mi, tó lè dùn mí ni àwọn tó mọ̀ mí, tó jẹ́ ẹbí mi, tó jẹ́ ọmọ mi, tó jẹ́ èèyàn mi. I don't know whether you understand me. But you don't know me before. You know me because I'm an actress. And then you decide not to like me because of what you've heard. And you come for me. It's okay. You don't know me. You have a right to your opinion. See, we are different in life. How you reason is different from how I reason. And you cannot change my reasoning. This is who I am as a person. Àmọ́ iye àwọn èèyàn tó jẹ́ pé tí mo pè lẹ́bí, tí mo pè lọ́rẹ̀ẹ́, tí mo pè lára, tó jẹ́ pé wọ́n ti bá mi jẹ, wọ́n ti bá mi mu, tó padà dà mí, ṣé mo pa wọ́n ni? Abẹ́lẹ̀ tẹni tí mi mọ̀ rí tó ti bú mi rí, tó wá dọ̀là tó lóun ò bú mi mọ́. So torí ẹ̀ tó bá kí mi kí n má dà lóhùn, why?
No mind them, jàre Ìyábọ̀.
I don't do fracas. I don't care for fracas. If I come on your social media, come on social media platform and I see you and I appreciate you because probably I bumped into a video where you were talking about me nice, or I bumped into a video where you're praying for my children or anything, and I say hello to you and I give you audience, it doesn't mean you have control over my life. You cannot tell me what to do, who to be with, who to talk to. I do not allow that. That boundary you cannot pass. I'm sorry, I'm upset, so my voice is going to be high.
Yeah, it's okay.
You cannot pass that boundary. It's not for nobody to pass. I'm going to be 49 this year. I'm not a baby. You cannot pass that boundary with me. Nobody can tell me what to do. But I know right to appreciate people when they appreciate me. So these women came together in December when I was busy doing my own meet and greet. And they said, "Oh, they have this fan club, Iyabo Ojo fan club." I was like, "Oh, really? I didn't even know I had a fan club. Okay. Who is the leader? I be the head. Because I know obviously you have to have somebody tell my as olórí yín. Àbí?"
Yes.
Gbogbo yín dẹ̀ lẹ jọ wà ń bẹ̀ lẹ́jọ́ lẹ mú jáde pé ọmọ ìyá àwọn tún ní àwọn máa ń sọ̀rọ̀ yìí gan, ó ń bọ̀ lọ́wọ́ yìí, even bàtà ṣe Làbákẹ́ Olódodo, ó ṣe kíní kan ṣe ọmọ ní. Oh, really? I did not know. I did not know. I am not that person to come and sit down on social media láàárọ̀, lọ́sàn-án, lóru. Mo busy gan. Oh, mo ní, "Ah, I'm so sorry." Nígbà mìíràn ní òkè kí ni page ẹ, ó dẹ̀ fi hàn mí. Okay, mo dẹ̀ follow ẹ̀, inú ẹ̀ dùn. I think one or two people náà ní kí n follow àwọn ọmọ follow, yeah, because obviously I'm there with you guys. I did that. Ẹ present kínní and everything. Ẹni òun ẹ fẹ́ lọ, ẹ ti ṣe ibẹ̀ gan láti sọ pé àwọn jáwọ́ T-shirt yẹn, àwọn ṣe fìlà, àwọn ti ẹ̀ pọ̀, àwọn pọ̀ ní different states, àwọn ṣe kinní kan. Mo ní, "Oh, really? Ẹ ṣe àbí kí ni mo fẹ́ ṣe? Ẹ ṣe náà ni màá sọ."
Ọ̀tẹ̀ máa ṣe ṣe náà ni.
Because I felt like if these matured women could come together Kò ṣe àná lẹ ṣẹ̀ṣẹ̀ come together now.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ti wà pọ̀ for a while. Ẹ máa ti bára yín sọ̀rọ̀ for a while. Kò sí anybody tó wà níbí báyìí tó máa sọ pé òun mi tán print t-shirt. If you don't know how much they print a t-shirt, all you have to do is just call a printer. You find out how much they're printing a t-shirt. Am I making sense to you? So if at all you guys have to come together out of love, láti dáwọ́ Ẹ print a t-shirt, ẹ ṣe fìlà.
Hello.
It's out of love, I feel. But I am not in the know, and you cannot put me in the know because all of you tẹ̀jọ́ wá lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé kò sí anybody nínú yín láti rí mi rí. Even the Motun girl. Ẹ̀yin màmá tẹ kóra yín jọ, ẹ bèrè lọ́wọ́ ara yín pé báwo lọmọ yìí ṣe jẹ́. Ẹ ṣe.
For all of you that are just coming, in case tẹ́ ẹ bá mọ̀, good afternoon. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò Gbékèdìde, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin màmá mi, ẹ bóyá ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀, TikTok ní kíní ti ṣẹlẹ̀. Ó ní lady kan, wọ́n ń pè ní Motún. Lady yìí, ó kó àwọn èèyàn jọ. In fact, ó bẹ̀rẹ̀ gbogbo movement yìí last year. Ṣe mọ̀ gbà tí actress, the other actress, tóun àti Ìyábọ̀ jọ ní misunderstanding tí ó ń bú Ìyábọ̀. Ṣe mọ̀ everybody náà ló máa ń pè fún Ìyábọ̀. Lady wá gbà níṣẹ́ láàárọ̀ lọ́sàn-án, á wà lórí social media, á máa pariwo Ìyábọ̀, Ìyábọ̀, Ìyábọ̀. Ṣá ó ṣà create platform, ó wá bẹ̀rẹ̀ sí wá sọ ní Ìyábọ̀ Òjó fans club. Àṣelẹ́yìn torí ojoojúmọ́ ni. In fact, èmi ti máa ń rò tẹ́lẹ̀ pé ṣé lè yóò ní iṣẹ́ ni látàárọ̀ dalẹ́, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, táyé ẹ̀ ti da ló ń gbé sórí bíi gálà. Anyway, ẹlòmíì a máa ń love ara wa jura wa lọ. So mo ṣáà rí pé ah, girl ìyá máa wà ń bẹ̀. So Ìyábọ̀ now recognized her, but before kí Ìyábọ̀ tó recognize ẹ̀ yẹn, Ìyábọ̀ wá ṣàṣàlàyé fún wa lẹ́nu ẹ̀ pọ́tà arárí lẹ́nu bí jẹ́ láti bí jẹta bó ṣe gbé jáde nìyẹn pé ó ti lu àwọn èèyàn ní jìbìtì lórúkọ Ìyábọ̀, ó ń lo orúkọ Ìyábọ̀ fi ṣe àjọ. Mo fẹ́ lo opportunity láti bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora in particular, ẹ wà careful. Àwọn ọmọ Nàìjíríà ń fi nǹkan sẹ́nu gbọ́wọ́ lọ́wọ́ yín, wọ́n ń fi nǹkan sójú bá yín ṣe program, wọn ò ṣe lójú lásán. Ẹ wà very very careful. Gbogbo àwọn tẹ́ máa lọ jókòó sórí program wọn látàárọ̀ dalẹ́, ẹ máa fún wọn lówó. Anyway, lady yìí sábà lòun ṣe àjọ, ó lọ fi orúkọ Ìyábọ̀ sí platform àjọ, ó ń gba àjọ lọ́wọ́ àwọn èèyàn. Ìyábọ̀ ò mọ nǹkan kan. Unknowingly for Ìyábọ̀, ó náà kàn wá kí òun ní ṣọ́ọ̀pù òun ni. Ó ti ṣàlàyé lálẹ́ bọ̀. Àwa kàn rí pé Ìyábọ̀ wá kí lórí program ẹ̀. Ṣe mọ̀ pé tó ti ń pọ̀nyàn lé látijọ́ yìí, tó dẹ̀ ń gbèjà ẹ̀, tí ẹni tí ó ń bu lọ́hùn tó bá bu ọmọ yìí náà bú ẹni yẹn, tó yẹ pé in fact wọ́n dàdẹ́ pé ẹni yẹn gan fọlọ́pàá gbé rí. So òun Ìyábọ̀ ṣe lọ fi recognize ẹ̀, ó wá lọ sórí program ẹ̀, ó kí gbogbo wọn, wọ́n ṣe, wọ́n dẹ̀ ń bá ètò lọ. So Return of Arinzo tọmọlọ́mọ ń produce lọ́wọ́ tó fẹ́ jáde, gẹ́ẹ̀ yìí wá gbé sórí, a máa polówó everyday, àwọṣọ àṣẹ gbogbo. Bó ṣe dijọ́ bíi àtijẹ́ taṣá lọ́ṣà tí ń fà lórí TikTok. Ǹjẹ́ ẹ̀ ń gbádùn mi, ẹ̀yin tèmi? Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbádùn mi ní YouTube náà. Èké mo wá ṣe, èké mo wá ṣe, mi ò bá ti já wá ẹ jọ̀ọ́ náà. So ṣé ẹ̀ ń gbọ́ mi? Bí lady, bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí fa lady yẹn lówó nìyẹn. Ẹ ṣé gan bẹ́ ṣe ń ju love yẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí fa lady yẹn lówó nìyẹn pé ó lọ fi orúkọ Ìyábọ̀ ṣe àjọ, kò wá kó owó àjọ fáwọn èèyàn. Bíi 13 million lọmọ yìí ti fi gbá àwọn èèyàn, ó lù wọ́n jìbìtì bíi ₦13 million lórúkọ Ìyábọ̀. Bí ìpá àwọn èèyàn ti rí pẹ̀lú Ìyábọ̀ rí, ṣe mọ̀ Ìyábọ̀ ní gbogbo wọn wá ń pariwo pé Ìyábọ̀ ní orúkọ Ìyábọ̀ ló fi ṣe o. Ẹ ṣe jàre, ẹ Ọláyẹmí, orúkọ Ìyábọ̀ ló fi ṣe o, kíníkan kíníkan. Ah, báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ń kígbe orúkọ Ìyábọ̀ nìyẹn. In fact, láti bí ìjẹta tẹ́ bá gbọ́ bọ́ ṣe ń ṣépè fún Ìyábọ̀, ìyá àwọn kan o bọ́ àwọn tọ́pọ̀ lọ́wọ́ pé wọ́n mọ̀ pé ah, orúkọ ọmọ yìí ló fi ṣí program yìí tẹ́lẹ̀ kó tó sọ di Ìyábọ̀ Òjó fans club. Tó lọ sórí Facebook, àwọn èèyàn lọ follow ẹ̀, wọ́n lọ ṣé mo bó ṣàṣìgbàjọ nìyẹn. Ó bá gbowó lọ́wọ́ àwọn èèyàn. Àṣé ìyẹn nìkan kọ́, ó lóun ta T-shirt fún wọn, ó ní Ìyábọ̀ fẹ́ ṣe birthday kan, dáwó, wọ́n dá owó fún un. Ṣe ń gbọ́?
Mò ń gbọ́ ẹ̀, èké is our hobby. Ó ní Ìyábọ̀ fẹ́ ṣe birthday náà bá dáwó fún o. Ìyábọ̀ fẹ́ ra pátá, wọ́n ń dáwó fún. Ìyábọ̀ fẹ́ ra bra, á ń dáwó fún. In fact, ó tún sọ fún wọn pé tó bá fẹ́ rí Ìyábọ̀ báyìí, ọ̀dọ̀ òun ni kò máa bọ̀. Tóun bá ti bá Ìyábọ̀ sọ ni Ìyábọ̀ máa ń ṣe kíníkan kíníkan. Unfortunately for Ìyábọ̀, ó bá tún lọ fi sínú fíìmù ẹ̀. Ṣẹ́ mọ̀ ẹni tí ò àwọn tí ò tẹ̀ kí n ṣe upcoming, tí wọ́n ń ṣe kíní tọ́kọ̀ ẹ̀ pé TikTokers ni wọ́n, ó wá lọ fi wọ́n sínú cinema program. Ṣá òun lọmọ yìí ṣe fi ṣódà ló bá kó sápá, ló bá di, hey, in fact, wọ́n ní wọn ò lè bá sọ̀rọ̀ mọ́ lórí social media o. Wọ́n á ní ah, òun tó wẹ́ pé so ó ń gba oríṣiríṣi donation lórúkọ Ìyábọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ ní ẹ̀ńtọ́ wọn àti ẹjọ́ ń jà tó ti máa ń sọ pé Ìyábọ̀ ń gba donation, donation ló máa ń pe Ìyábọ̀, donation organization ló máa ń pe Ìyábọ̀. So unfortunately for Ìyábọ̀, bí ọmọ ìṣúṣe lọ lo orúkọ ẹ̀ fi máa gba owó nìyẹn. Meanwhile, Ìyábọ̀ ò mọ nǹkan kan. Ń tàṣírí wá fi tú ní ti owó àjọ tí ò fún àwọn èèyàn, 13 million lọ́mọ igbá wọn lówó àjọ nìkan o. Ìyẹn ò kan owó Ìyábọ̀ fẹ́ bra, Ìyábọ̀ fẹ́ ra pants, Ìyábọ̀ fẹ́ ra head, Ìyábọ̀ ṣe understand. Ó ṣàgbá wọn lọ. Àǹtí Júmi, mo wà níbi tí mò ń gbé kédìdé nìyí. Mo rí miss call yín. Ṣó ti yé yín? Bí mo kàn sáré ní kí n máa, torí mo fẹ́ máa play kíní yẹn fún wọn, mo fẹ́ fún wọn ní background nǹkan tó ṣẹlẹ̀, torí àwọn tiwa tí wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti yé yín. Wọ́n ní 15 million. Ẹ ṣe ti rí àwọn èké kan wà bí wọ́n ní 15 million ni ó ṣàgbá wọn. So Ìyábọ̀ bá máa mọ nǹkan kan tí ò bá ṣe owó àjọ yẹn, kò bá máa tún gbá wọn lọ lórí pé wọ́n fẹ́ lọ wo fíìmù Ìyábọ̀ kan dá owó, wọ́n fẹ́ lọ ṣe kinní kan fún Ìyábọ̀ kan dá owó. Ó ti yé yín. So ìyẹn ló wá mú kí àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú sí Ìyábọ̀. In fact, dà pé ẹni tọ̀hún tọ́jọ́ ń jà gan, ó tún ti wọ́ Ìyábọ̀ gan pé Mrs Donation, Mrs Donation. Ìyá àti yé yín. So bóyá Ìyábọ̀ ṣe bínú jáde nìyẹn. Ẹ wá wò Ìyábọ̀, ó bínú tán, ẹ máa gbọ́ lọ.
I will there when I want to leave.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀.
I will never come or join anybody's life. If I have to do a life, I will do my own life.
Ìyábọ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Now, some women, about 20 something women that I don't know before, came to my restaurant. I was not even informed. They told them I was not there and that I went to do a meet and greet for Funke Akindele's movie. And they all came to meet me there. An elderly woman and some other women like that met as I was coming down from the car. The video is still online. I came down from the car and I saw these women wearing a pink t-shirt, carrying my picture in front of it, and they call themselves Iyabo Ojo Fan Club. Am I supposed to push them away?
No, ma.
Am I supposed to throw my eyes away? Like I can actually just tell my driver, zoom off. I can accept their reception and just end it there. But I decided within myself to appreciate them as they came. Àwọn ìyá tó bí mi lọ́mọ wà láàrin wọn. Àwọn tó tó ní mi lábúrò wà láàrin wọn. Àwọn tó tó ní mi lẹ́gbọ̀n wà láàrin wọn. They all came together. I don't even know you people before. But the fact that you all came together wearing my picture on your chest and claiming to be my fans, I will welcome you. I don't care if anybody wants to bú mi rí. I tell people that insult me every day. I get every time messages from people. "Oh, ẹni tí bú ẹni má bàa ṣe mọ́." I am not that kind of person and you cannot change me. The only person tó lè bú mi, tó lè dùn mí ni àwọn tó mọ̀ mí, tó jẹ́ ẹbí mi, tó jẹ́ ọmọ mi, tó jẹ́ èèyàn mi. I don't know whether you understand me. But you don't know me before. You know me because I'm an actress. And then you decide not to like me because of what you've heard. And you come for me. It's okay. You don't know me. You have a right to your opinion. See, we are different in life. How you reason is different from how I reason. And you cannot change my reasoning. This is who I am as a person. Àmọ́ iye àwọn èèyàn tó jẹ́ pé tí mo pè lẹ́bí, tí mo pè lọ́rẹ̀ẹ́, tí mo pè lára, tó jẹ́ pé wọ́n ti bá mi jẹ, wọ́n ti bá mi mu, tó padà dà mí, ṣé mo pa wọ́n ni? Abẹ́lẹ̀ tẹ̀lé tí mi mọ̀ rí tó ti bú mi rí, tó wá dọ̀là tó lòun ò bú mi mọ́.
So torí ẹ̀ tó bá kí mi kí n má dà lóhùn, why? I don't do fracas. I don't care for fracas. If I come on your social media, come on social media platform and I see you and I appreciate you because probably I bumped into a video where you were talking about me nice, or I bumped into a video where you're praying for my children or anything, and I say hello to you and I give you audience, it doesn't mean you have control over my life. You cannot tell me what to do, who to be with, who to talk to.
Gbam. Gbam.
I do not allow that. That boundary you cannot pass.
Gbam.
I'm sorry, I'm upset, so my voice is going to be high.
Má bínú, Ìyábọ̀, má bínú.
Okay.
Má bínú. Wọ́n ti bí ẹni.
You cannot pass that boundary. It's not for nobody to pass. I'm going to be 49 this year. I'm not a baby.
Bẹ́ẹ̀ ni o, ó ń sọ
You cannot pass that boundary with me. Nobody can tell me what to do.
Who to move with, who to talk way.
But I know right to appreciate people
No way.
when they appreciate me. So these women came together in December when I was busy doing my own meet and greet. And they said, oh, they have this fan club, Iyabo Ojo fan club. I was like, oh, really? I didn't even know I had a fan club. Okay. Who is the leader? I be the head. Because I know obviously you have to have somebody tell my as olórí yín, àbí?
Yes.
Gbogbo yín dẹ̀ lẹ jọ wà ń bẹ̀ lẹ́jọ́ lẹ mú jáde pé ọmọ ìyá àwọn tún ní àwọn máa ń sọ̀rọ̀ yín gan, ó ń polówó yìí, even bàtà ṣe Làbákẹ́ Olódodo, ó ṣe kíní kan ṣe ọmọ ní, oh really? I did not know. I did not know. I am not that person to come and sit down on social media láàárọ̀, lọ́sàn-án, lóru. Mo busy gan. Oh, mo ní, ah, I'm so sorry. Nígbà mọ̀ ẹnu kẹ̀kẹ́ ní page ẹ̀, ó dẹ̀ fi hàn mí, okay, mo dẹ̀ follow ẹ̀, inú ẹ̀ dùn. I ní one or two people náà ní kí n follow àwọn ọmọ follow, yeah, because obviously I'm there with you guys. I did that. Ẹ present kínní and everything, ẹni òun ẹ fẹ́ lọ, ẹ ti ṣe ibẹ̀ gan láti sọ pé àwọn jáwọ́ T-shirt yẹn, àwọn ṣe fìlà, àwọn ti ẹ̀ pọ̀, àwọn pọ̀ ní different states, àwọn ṣe kinní kan. Mo ní, oh really, ẹ ṣe àbí kí ni mo fẹ́ ṣe? Ẹ ṣe náà ni màá sọ.
Ọ̀sẹ̀ máa ṣe ṣe náà ni.
Because I felt like if these matured women could come together, ẹ má ti kò ṣe àná lẹ ṣẹ̀ṣẹ̀ come together now.
Bẹ́ẹ̀ni.
Ẹ má ti wà pọ̀ for a while. Ẹ má ti bára yín sọ̀rọ̀ for a while. Kò sí anybody tó wà níbí báyìí tó máa sọ pé wọ́n mọ̀ tán print a T-shirt. If you don't know how much they print a T-shirt, all you have to do is just call a printer. You find out how much they're printing a T-shirt. Am I making sense to you? So if at all you guys have to come together out of love, láti dáwó pé ẹ print a T-shirt, ẹ ṣe fìlà. It's out of love, I feel. But I am not in the know, and you cannot put me in the know because all of you tẹ̀jọ́ wá lọ́jọ́ yẹn, ẹ mọ̀ pé kò sí anybody nínú yín láti rí mi rí. Even the Motun girl. Ẹ̀yin màmá tẹ kóra yín jọ, ẹ bèrè lọ́wọ́ ara yín pé báwo lọmọ yìí ṣe jẹ́. Ẹ ṣe investigation lé lórí, but ẹ mọ̀ láti tẹ̀lé wá pàdé mi. Láti introduce ẹ̀ sí mi pé ẹgbẹ́ yín rè. So náà bàtẹ kóra yín jọ, tẹ wá wá tẹ introduce ẹ̀ sẹ́gbẹ́ yín rè. Kí ni kí wá ṣe? Kí máa monitor life ẹ̀ fún yín? Àbí lọ́jọ́ tẹ dé tí wọ́n sọ pé àmì ò fẹ́ wọn, ẹ lọ yẹ̀yà pọ̀ jọ kúrò kíní kan kíní kan. Èyí náà lè bá padà sọ pé ọmọ yẹn ti gbéraga jù, ó jọra ẹ̀ lójú jù. Ṣé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àjọ ní December yìí ni? Ṣé December lẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àjọ? Kí ló dé tẹ ṣe dúró pé ìgbà tẹ wá mọ̀ mí pọ̀ lẹ ṣe máa bẹ̀rẹ̀ àjọ? Gbogbo ilé ẹjọ́ kóra yín wà náà. Ẹ ṣe meeting kẹ́ tó kóra yín wá ni. Ẹ mọ́ra yín kẹ́ tó kóra yín wá ni.
Queen Mother, Queen Mother, lórí ọ̀rọ̀
Why didn't you take? Sorry, please. Why didn't you guys do your investigation with her very well? Why is it now my cross to bear?
Mama,
Why is my business? Nígbà tí ẹ fẹ́ dájọ́. You know a lot of people that know me on social media. I'm sure they know that Iyesabo knows me. I'm sure they know that Dorcas knows me. Right? I'm sure they see that I comment under Amebo's page sometimes. I'm sure they see one or two people I comment on their page. Why didn't you go and do your investigations right? When you guys met me on that day, did you guys tell me, pé, ah, Aunty Iyabo, hey, a fẹ́ bẹ̀rẹ̀ àjọ kan, a fẹ́ mọ̀ bóyá ẹ lọ́wọ́ sí? Did anybody ask me about àjọ? Did you guys discuss with me about anything you guys are doing? So what is my business with your àjọ? Àbí pàtẹ́ ń dá owó yín tẹ̀ ń kó owó yín pọ̀, ṣé kó fún mi ni?
Ó bí tán.
Ṣe Queen Ìyábọ̀ Òjó fans club.
Are they babies? Are they toddlers?
Profession pé ẹjọ́.
What's my business if you guys go and I don't care. Priscilla Ojo Mkambala is Priscilla Ojo Mkambala. If Priscilla offends you, Priscilla carries a cross. That's how I raise my children. That's why they're very responsible, because I tell them, when you cross a line, you will stand that cross. I don't care. My son, Festus Ojo, he knows that well. Tó bá ṣẹ̀, you will pay the price for your sins. Are you telling me that I have to carry a cross of a girl I just met in December with a bunch of other women? Did you come under my page to ask me to seek your opinion over Ricoda Keshajo? I came on you people's life once or twice to show gratitude. When I came on your life, did anybody there come up to say, "Oh, we want to start a job"? You all had an opportunity to ask me when I was on your life. Did anyone ask? I was there for hours. Who asked me? Nobody. When you guys were doing your, when the good was going, I was not in the know. So now because you guys feel that, oh, you all came and achieved that aim of meeting Iyabo Ojo, and I embraced everybody.
Honestly,
So now you now feel that, okay, now that you've embraced that, when there's an issue, Iyabo Ojo ni o. If you like, call my
Ayé ṣe wọ́n.
I will leave there when I want to leave. I will never come on.
If you like, call her name 100 times. She doesn't care, does she? She owns nobody anything.
Ohun tó ń ṣe ni èèyàn kan pull out, èèyàn kan àwọn jà, èèyàn kan kékeré kan torí pé àwọn jà, àwọn yẹn kúrò ní group, ó wá bínú lóhùn ṣàjọmọ́ kíní kan. Go and sort yourself out. Mo ní, I don't like all this kind of rubbish. Mo ní, go and sort yourself out. Mo ní ẹ ó ní alábìíkẹ́ ọ̀rẹ́ òun ni. Mo ní ìwọ náà wáyé tó ṣe sáré bọ́ sórí social media, wàá bínú náà, ẹjọ́ jà, wàá bá fà á. Tí kò bá wá gbọ́, olè wá lọ sórí wá lóun ti ń bá sọ tẹ́lẹ̀. Ó ní náà ìgbà táwọn sọ àná làwọn sọ, ó dẹ̀ ti sọ ok, ẹ má jọ bínú, ìwọ má, because bí ìyá ṣe máa ṣe ni máa ṣe yẹn. Ẹ má jọ bínú, àtiwọ́ àtọ̀tún àtòsì, ẹ má bínú. Ìwọ náà ló pe gbogbo àwọn tẹjọ wọn. Ní ṣùgbọ́n pé nígbà tí mi ò tí ì mọ̀ ẹ́, o lè máa bínú kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn èèyàn yẹn, kó máa get away pẹ̀lú bó ṣe bá tí Ìyábọ̀ Òjó ti wà ìbọn sí small thing, wọ́n máa sọ pé Ìyábọ̀ Òjó mọ̀, Ìyábọ̀ Òjó mọ̀, Ìyábọ̀ Òjó. So go and sort yourself out, because èmi gan ò really gbádùn bẹ́ẹ̀ yẹn o. Go sort her out pẹ̀lú àwọn people yìí. Ó dẹ̀ ní yes ma, òun máa lọ bá wọn sọ̀rọ̀ kíní kan kíní kan. Ok, then kúrò lórí phone, because I was even busy, I was tired. I was on the phone with them for over 2 hours trying to sort them out. Mo dẹ̀ kúrò lórí phone. So recently, I think it was a day after I was doing the shoot or something. I can't remember. I just saw another message. It was down. A message is console phone from an uncle of mine. One woman kan tó ń jẹ bí 450 àbí 550 ní ìwé yẹn tó ń jẹ woman yẹn. Woman yẹn send voice note yẹn long. What you see me?
Widow ni woman yẹn. Widow.
No, I don't know. Do you understand? I don't know. Mi ò mọ̀ gbàtẹ́ bẹ̀rẹ̀ àjọ. I was not in the know when you guys did your àjọ. She understand? I don't do sentiments like that. I'm a very sentimental person, but I don't do sentiments like that. The àjọ does not concern me. You had every opportunity to find a way to ask me if I was involved. I didn't announce it on my page. Did I announce it on my page when I came on their live show? Did I ever say, "Oh, okay, everybody here that is not here, please be doing àjọ"? Or did I announce that everybody here pay? Do you pay to join my page? Pinky's Foundation said, all my friends that come, you come through a person. A person ló máa recommend it. That's how you join. So nobody came to ask me any question. And then I get this very long, lengthy message. I was so irritated. I forwarded it to her. I called her. I was shouting on her. I said, "What's all this? I don't like people sending me all this kind of. I will block you. What is all this? Go and sort the woman. And why is she sending it to me?"
Auntie Jimmy.
Oh, I said, Johnny.
Tí bá close, I'm working from home, but I have a lot on my hands today. If I can do it, I can. I don't know yet.
Go and sort this thing out. Then the next minute, I get another message from someone again. Ẹ oúnjẹ èèyàn kan ní 70K. Oúnjẹ èèyàn kan juwọ́ ju list yẹn sí mi. That list, don't you see me? I was like, oh my God, what is this?
Ó lè lọ́mọ yẹn, ó lè gidi.
Then I called her immediately.
Ó dàbí Ìyábọ̀ ṣe jáde sí I'm telling you.
Go and sort yourself out with these people.
Can you?
Ìgbà wo lè bèrè àjọ? Ó lóun ti ń ṣàjọ òun bọ̀ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Ó ti ń ṣàjọ bọ̀ tipẹ́tipẹ́tipẹ́. Wọ́n náà ní pé kó dá owó 15 million kan àbí 12 million kan. I don't understand. What was that? What's the 15 million for? Ó ní no, pé àwọn sọ pé àwọn fẹ́ lọ ṣe, àwọn fẹ́ máa lọ káàkiri.
Ẹ tún imagine, ó tún ní kó dá 15 million Báwọn fẹ́ lọ ṣe torí Return of Arinzo. Ṣé 15 million náà fi, ṣé wọ́n fẹ́ fi record ní fíìmù ni? Ṣé pé wèrè lọmọ yẹn, ó lè ọ̀gbágbá.
Interstate inú ra ticket mìíràn. So bàtà ń calculate gbogbo owó yẹn, lówó yẹn pé 15 million. Ṣe tí wàá gbowó lọ, ó lóun gbowó lọ́wọ́ anybody yẹn. Mo lókè sọ owó wo ló gbà? Ó ní àjọ yẹn pé àwọn kan default, tó da gbogbo àjọ owó ṣe kí. Go and sort yourself out. Mo dẹ̀ ní, please kindly remove Ìyábọ̀ Òjó fan from your page.
Kò remove ẹ̀ tẹ́lẹ̀.
Go and remove that Ìyábọ̀ Òjó fan.
Ìyẹn lọ́nà.
Mo ní mo ti better sí because mo ti ń dàgbà. Tó bá gbé ìgbà tí mo ṣe tó dé mi ṣe máa gbóná tí mo ṣe máa ti máa report page ẹ̀ straight down, máa pull it down. O tẹ kò tẹ̀ ní exist mọ́ ni. Mo ní, but go and change the name. Go and change the name. Mi ò fẹ́. Èyí tó ní 2.7 million followers ẹ̀ tí mo pull down lórí Facebook. Torí ẹni yẹn mo ṣe join Facebook online because wọ́n ló ń fi ó ń fi Ìyábọ̀ Òjó fi ń blog.
Ṣùgbọ́n ní kò ṣe tẹ́lẹ̀. Kò dáa o.
Báwo yẹn tẹ̀ máa ṣépè fún mi ní ìtẹ̀ mọ̀ ìgbà tẹ́mi sí Facebook ní ìtẹ̀ mọ̀ pé ìbàdí ṣépè fún mi.
Blog gan, yeah.
When I joined Facebook, I made a video then. Was it 2 years ago or 3 years ago I joined Facebook? I made a video then. I said, please, you people don't follow this pastor, right? After that, as that was the page was 2.3. When I pulled the page, I was 2.7. So still 400 people still later joined that. After me shouting, it is not my page. It is so you cannot control people.
That's it.
Ìyẹn náà mo wọ́n ẹ̀ wọ́n ẹ̀ wọ́n ẹ̀ wọ́n ẹ̀ ìgbà tí kò gbọ́ ni mo pull ẹ̀, mo ní ẹ bá mi pull ẹ̀ down. Amẹ́ríkà ni mo pè tó pull ẹ̀ down.
Ó tiẹ̀ try fún ẹni yẹn, kò ti kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́.
Mo ní, so go and take my name off. I don't like pulling people's page down because I feel that you do a lot to build your page. That's why a lot of people that insult me, I just pass. It's easy for people to insult me with my name because I don't do anything. Because I always feel like, ah, no, just leave them. I don't know nǹkan tó bá wọn. I just go my own way. Money, but when it has to do with my name, go and pull that thing down unless I will report it. Oh, they love you, unfollow it. And I did a write-up, a disclaimer, and I posted it on my page. And that's it. And then I began to hear, oh, Ìyábọ̀ ṣe mi, why is Ìyábọ̀ ṣe bá àwọn ẹ̀ ṣe? Don't tell me ẹni tí máa bá ṣe àtẹ̀tí mi ní bá ṣe. Ìwọ tó ń bá mi sọ̀rọ̀ gan, báwo ni mo ṣe mọ̀ ẹ́ gan?
Ló bá tán.
Báwo ni mo ṣe mọ̀ ẹ́?
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí.
I can choose to be friends with anybody and I can choose to erase anybody. It's a choice. I don't come to meet you that èèyàn báyìí ni kò bá ṣe. Gbogbo wọn tó kóra wọn wá lọ́jọ́ yẹn, 20 something of them. Àwọn gbogbo wọn lọ́jọ́ lẹ́bi. Because ẹni tẹ́ tẹ̀lé, kí ló dé tẹ́ screen ẹ̀kẹ́ tó wá bá mi?
Ẹ mọ̀.
Gbogbo ilẹ̀ mọ̀ pé ẹni yìí ò mọ ẹni yìí. Because ó sọ ẹ gbogbo ìmọ̀lẹ́jọ sọ́ńbẹ̀ pé ah ah, ẹ wo, ó ti wá bó ṣe fẹ́ meet yín. Ah, ẹ wo, ó ti ṣe gbá nítorí mo ṣe join ẹ̀, ọmọ gidi ni kíní kan mummy kan tẹ̀ wá ń bẹ̀ tó ń àwọn ọlọ́kọ́kọ́ wá bá mi nísàlẹ̀, àwọn ọlọ́pàdé mi ní níta yẹn, very strong woman báyìí, wọ́n pàdé mi nísàlẹ̀ yẹn, very jovial woman. Àwọn ọlọ́kọ́kọ́ pàdé mi lẹ́nu ọ̀nà níta ń bẹ̀ pẹ̀lú àwọn mẹ́ta kan. Alẹ́ ṣẹ̀kẹ̀sẹ̀ bẹ́ẹ̀ lọ ti sọ fún mi, ah, kíní kan, ọmọ kíní kan dáadáa ni o, ẹ kíní kan kíní kan. Where did you all come together? Mothers, sisters and aunties, you guys came together and without scrutinizing a girl, and you brought her to me. And then now I have to take the blame for it, for accepting her. How beautiful is that? Because I am the celebrity. Because I chose to accept her. A girl that you all brought.
That's the price you pay for being a celebrity, baby girl.
She didn't come to me alone.
Kíkẹ́.
Ṣe fi pé àtọ́jọ́ tó ti message mi lórí Instagram, ṣe fi pé àwọn management team mi ò ní rí messages yẹn ni? They did not bring it to me because they have their reasons. They will not bring it to me. They know not to.
Celebrity life, you know, easy.
Iṣẹ́ akọ́kọ́ èèyàn tó wá ń pàdé mi sinimá tí wàá lọ sinimá ni. Tó bá kí ni à, ó fẹ́ nọ́mbà mi, máa fún ẹ nọ́mbà PA mi, ibi tó máa end sí nìyẹn. It takes a lot for you to even get so close to me. But 20 something of you came together.
It's a lot.
If I had said no to her, it means that I said no to all of you. I don't.
Ah, kí ló dé? Ó dàbí pé bẹ́ẹ̀ yẹn, oh, voice yẹn ò dá. Kí ló ṣẹlẹ̀?
Like I said, I don't.
For fracas. I don't do fracas. I don't care. Èèyàn kan àti èèyàn kan ń jà, wàhálà tẹ̀yìn méjì nìyẹn. Tí A àti B bá ń jà, bí A bá kí mi, màá kí. Bí B bá kí mi, màá kí. We all met on the street of social media. We are not families. We are not friends.
Confirm.
Hello. We all met on the streets of social media. So it's hello, hi.
Ọmọ yìí ní kí wọ́n dá owó ń pé gbàtẹ́ fẹ́ ṣe birthday. Pé wọ́n fẹ́ lọ pé kinní kan, wọ́n ní kí wọ́n dá owó birthday. Wọ́n fẹ́ lọ.
After the birthday tó dá owó, I don't know about it, but I know I came on her life after my birthday.
Good.
I know I was on her life after my birthday, right? I'm sure that her life that I did was this year. My birthday was December 21. I was on that life for 2 hours. Nobody said to me, "Oh, I that birthday o." If I received a gift, do you think I will not have said, "Oh, thank you guys for the gift. I really appreciate it"? No one was there to say, "Oh, Adawo birthday." It's a different thing if you guys never had access to me. For twice I came on Motun's page. No one ever said to me, "Adawo kankan, à ń ṣàjọ kankan." Mi ò mọ̀ bí I understand nǹkan tí mo sọ.
Understand, mo understand.
Oh, Ìyábọ̀ Òjó ìsì ẹ̀ lọ́sàn. Ó dẹ̀ ń ṣe prayer lọ fún mi. Mo dẹ̀ ń sọ̀rọ̀, àdẹ̀ ń share.
Ọmọ òṣì lọ.
A lot of people had a right to have come up to say, "Oh, I'm a dáwọ́." Nobody did that.
Wá irọ́ dùnà kó tó lè lọ rí Ìyábọ̀ Òjó.
Nobody had that to do.
Can you imagine?
Nobody had that to do. Nobody. Twice I was on their live show. And I think I was on Official Zone once. Nobody had come to me to say, "Oh, ẹni yìí ní adáwó birthday o." Nobody sent me a message. I didn't receive any message. Because if I've received a message, maybe not that will get a gift from, I would ask her, "Oh, no, girl, that will gift, where's my gift? I be what that will can come?" They only asked me, I think she was the one that asked me, or even they asked me, you understand? I can't remember who asked me. Níbẹ̀ yẹn, níbi tó ti wá bá mi lọ́jọ́ yẹn náà pé à kí lẹ̀ ń ṣe fún birthday, kí ni kò afẹ́ wá? Mo ní, "Oh, I'm not doing anything for my birthday." I said it there. Mo ní, I'm not doing, ọjọ́ tí wọ́n wá pàdé mi, I've not done my birthday now. They asked me there, ah, kí lẹ̀ ń ṣe fún birthday yín, kíní kan, kíní kan, kíní kan. Tóyọ̀sí, find out what day was Funke's meet and greet that I went for. I need to know that day.
Ọmọ olè tún gbowó birthday lọ́wọ́ wọn. Ó ní Ìyábọ̀ ń ṣe birthday, kódà owó àwọn fẹ́ ra gift fún ẹ pọ́ gbà wọ́n gan.
December what? Find it out for me and come and tell me. Thank you. Nobody ever came to me to say, "Oh, kí ni adáwó fún yín o." They saw me on that day and they were asking me about my birthday. And I said it, pé mi ò ṣe party. Because mo mọ̀ pé mi ò fẹ́ ṣe anything. I only wanted to spend the time with my children at home, which I did. Gbogbo pajamas, Christmas, kíní kan pajamas tá ṣe, it was even Priscilla that planned it. I only just told them to come home and let's sit and play. That's all. I just wanted to share the moment with my grandson and my family. That's all. I never wanted any party, and I never had. Because mo ti mọ̀ pé mo máa ṣàrízò, mo ti mọ̀ pé mo máa ṣe event, mo mọ̀ pé mo ní ìnáwó. So I didn't want to waste money. On the 13th of December, ní gbogbo wọn wá, that was the first time I saw every one of them, 13th of December. And my birthday was in 8 days, 7 days or 8, 7 days after that. So yes, they asked me, and I told all of them there, pé mi ò ṣe birthday. And I told them there, pé mo máa announce on the 2nd, mo máa ṣe Thanksgiving ní restaurant mi. I said I will do a Thanksgiving in my restaurant on the 2nd of January, but I will announce it. It's public. When I ah, wọ́n máa wá, money, everybody is welcome. Because it's at my restaurant, which I did, all white party. See Queen Madiva wa kọrin. I posted this, everybody said, everybody saw it now. So what is it? They all came, they were there, they asked me. I told them I'm not doing birthday. So kí ló dé tẹ́ ṣe tún lọ dáwọ́ nígbà tí mo sọ fún pé mi ò ṣe birthday?
Orí wọn gbàgbọ́.
Ilẹ̀ lọ dáwọ́ fún lẹ́yìn ìgbà tí mo sọ pé mi ò ṣe birthday. Then tó bá gbà àwọn new ones tó ṣẹ̀ join lẹ́yìn náà ló ń parọ́ fún pé ṣe bẹ́ẹ̀, but ẹ̀yin old ones tẹ́jọ́ kóra yín 120 something yẹn tẹ́kọ̀, why didn't you guys tell her no? So you To know me.
Ló attract yín.
Ẹ sọ.
Èrò tó kó jọ bá ṣe pa àwọn àgbàlagbà, ìyá 50 something years wà ń bẹ̀. Òun ló jẹ́ bí
God bless you. God bless you. Ṣe fi pé tó bá gbé àwọn ọmọ sisi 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 lọ kóra wọn wá. Mo máa kí wọn ní, "How are you? How is school? How is family? Oh, please go and pay attention to your education." Èmi, I'll be so nice, but I'm very dismissive.
Ìyá àgbàlagbà yẹn pé mọ̀dà ó máa ń fi wọ́n wọ́ọ̀ṣì o tó bá bú wọn báyìí lórí live.
How am I supposed to know? I don't know them. How am I supposed to know? I don't know. It's just like I'm talking to you now. I don't know you. So how am I supposed to know what's going on in your life?
Exactly.
I don't know her. How am I supposed to know? All I know is I saw women come together. So am I supposed to run away from them? Or I have to collect every single person's number and be communicating with them? Oh, my dear, I'm too busy for that.
Sure.
The only thing I could do to show appreciation to her, I said, "You know what? For my movie premiere, I'm going to give out some of my free, my regular tickets. That I'm selling. I'll give out some free just to show them, show how great."
Did you hear? Iyabo said she gave her free ticket, just a complimentary, some complimentary tickets to come with her fans, with the group, so that, and she sold it. Ó tún tà á fún wọn. Ó dà sí ẹni o, ọmọ olè yìí tún tà á.
Grateful I am to them. That's all. And I said, "Okay, send me 15 names." And she sent the 15 names and I sent it to her. And she told me that that was, I knew Official too. She said Official was part of the group she led. I said, "Hey, oh yeah." And I see the girl always up and down in the market every, oh God. It's okay, you two get a box. Boxes to move is just, it's supposed to be for celebrities alone. That's how we do it. But I'm like, nǹkan tó ń ṣe fún mi gan, ó ju nǹkan táwọn colleague mi gan lè ṣe fún mi. They go into the market, they really go through a lot. And I'm like, oh my God, the energy is crazy. So that's the only little way I could show gratitude. That's the only little way I could show gratitude. Even when she came, I told her once, I said, "Come." I said, "Come. Don't go and be insulting anybody o. Ẹ má dá sí ìjà tó wà nílẹ̀ o. Because at the end of the day, tẹ́ bá bẹ̀rẹ̀ case mi ní dáyín dá sí o. Èmi ò lówó tèmi láti máa fi ṣe case lọ́tùn lósì lójoojúmọ́ o. So lọ má lọ dájà lẹ́ o. Tó bá wá fún ẹ, tí mo pé ìwọ kọ́ ló jẹ̀bi, màá jà fún ẹ. But tó bá jẹ́ pé ìwọ ló jẹ̀bi, o máa dá gbé cross yẹn. Náà àwọn ò bẹ́ anybody jà mọ́ ní better. Má lọ wájà ń takò fípè tó lò ní Ìyábọ̀ Òjó, ó máa jẹ gbà mí, mi ní bẹ́ẹ̀ dá sí torí mi ò ránṣẹ́. Ohun tó di àìjà tí mo máa ṣe wà tí wọ́n fẹ́ jà, mo tó jà mí jà mo ṣe ń jà. Oh, I don't understand. Ah, ó dá Ìyábọ̀ Òjó fan club lẹ́ẹ̀ ló ṣe, ṣé ó ṣe bẹ̀rẹ̀ àjọ ni? Àwọn tó ń dájọ yẹn, ṣé lẹ́yìn on the 17th tó wà yẹn, àbí on the kí ni Tóyọ̀sí pè ń sìn, ṣé sẹ date ló ṣe pè ń sìn? Tóyọ̀sí, date ló pè náà? On the 13th. Ṣé on the 13th of December tó wà yẹn?
Títí ló pè.
Nígbà tó kó àwọn wá kọ́kọ́ 20 something tó wà yẹn, ṣé ìgbà yẹn ni?
Ti wà. Wọ́n tó wá mì tí.
She is a olè gidi ní gẹ̀yìn o.
So tájọ wọn bá ti wà kó tó wá meet mi, kí wà ní tèmi ń bẹ̀? Because wọ́n gbẹ gbowó àjọ yín tí mo gbẹ́ ń lọ smooth, ṣé mo máa gbọ́n pẹ̀ ni?
Àtọ́.
Èwo ni Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó? Ṣé nígbà tẹ́lí mo tún, ṣé mo tún gbé Ìyábọ̀ Òjó sórí, ṣé ó jẹ́ Priscilla àbó jẹ́ Festus?
Ó sú mi o. Festus Òjó bí Ìyábọ̀ Òjó.
No, ṣó jẹ́ Priscilla àbó jẹ́ Festus? Kábàá ní fòkè o, ọmọ Ìyábọ̀ Òjó ni la ṣe larí mọ́. Because the video of them meeting me, everything was on her page, was on YouTube, was everywhere. So people could see when they met me. People saw, people knows the story. So why is everybody acting like I'd already come one day to announce that, okay, ladies and gentlemen, Motun is now my new admin.
PA.
She's my second in command. So everybody that wants to see me, that cannot see me, should go through her. I don't think I ever passed that kind of information before.
Ó sú mi o.
Mi ever sọ pé ìgbà tó bá fẹ́ rí mi gan kọ́ go through Priscilla. Mi ever
Àná tún sọ fún wọn pé tó bá fẹ́ rí Ìyábọ̀, kọ́ fún òun ní ọ̀rọ̀ ọ̀dọ̀nà ìyẹn tó ń tarun. Ó ní because anybody tó bá fẹ́ rí Ìyábọ̀, ọwọ́ kan ni òun máa ń bá Ìyábọ̀ sọ̀rọ̀ bí don't let me talk.
Nípa àwọn nǹkan kí ló wá ṣẹlẹ̀? What's the big deal? Àṣebá ní JP fans, kò sí headache tó tó yìí náà.
Àbí o, àwọn kan la promote Làbákẹ́ Olódodo, kò sọ̀rọ̀ báyìí.
We have JP fans all, ẹ wo, JP fans all over the world. Wọ́n ti fi gift, wọ́n ti fi choke Rakim dé bíbá. Kò sí gift kan tó wà láyé yìí fún baby tí Rakim ò ní times two, times three. And these are people that also like fans also. Tí kò dẹ̀ sí wàhálà. The only time tí mo lẹ́bàá fi pé there's any wàhálà tó wà fún JP was during the wedding táwọn give out free invite. Táwọn kan sọ pé àwọn kan gba okùn àwọn kan, ẹ má bínú. Kò ní dákẹ́ wọ hall kẹ́ máa rí ibi jókòó sí. Ṣé ẹ understand? Hall ti kún. A lè fún ju iye yìí lọ, ẹ bá wa understand ẹ̀. That's all. Never had this kind of headache or stress before. When you people know that this girl, you guys know, àwọn ìyá yẹn tẹ̀ ló ń bí mi lójú sí because so that means tẹ mọ ẹni tẹ bá wá ẹ̀jẹ̀ pé wá ẹ̀jẹ̀ wá, ọmọ mi, ọmọ mi, mo love ẹ, ọmọ yìí ó ti wá ẹ ti pẹ́, ọmọ yìí ó ti ṣe kíní kan ti pẹ́, oh. So ẹ̀ mẹ́ni tẹ gbé wá bá mi, ẹ̀jẹ̀ gbé wá. Ẹ̀ṣẹ̀ mi ni pé mo gba gbogbo yín. Ẹ̀ṣẹ̀ mi nìyẹn sì náà, mo gba everybody. Wá Ìyábọ̀ bá má ṣe kíní kan, Ìyábọ̀ bá má ṣe tó bá gbẹ wá lọ́jọ́ yẹn náà tí mo sọ ẹ ṣe gan-an yẹn sọ mo lè dé kí n gbé Porsche dé fún yín. Ah, ẹ ká sọ, oh, thank you, oh really, ẹ ṣe, thank you. Where's the manager? Manager, okay, ẹ jọ̀ọ́, take me to your office. Mo disappear nìyẹn, rí mi tí mo fi lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹni ah, olódi yẹn àwa lọ sí, in fact, one month lè máa fi ṣe ṣọ́ fún mi. Àwa lọ sí ọ́fíìsì ẹ̀, àbá ànáwó àròjọ oúnjẹ ò tiẹ̀ dùn kíní kan, àwa kúrò bẹ́ẹ̀, àlọ́ba tẹ̀bẹ́tẹ̀ kíní náà ṣe rí láwọn ló ṣe báyìí ló ṣe ké kí ló ní gan kíní kan. Ìyẹn yìí náà lè máa padà bù mí. Mo tún wá gbà yín, mo ní ẹjọ́ ẹ bá mi yàn èèyàn kan ní kẹyàn lẹ̀ so ẹni tú ẹni yẹn màá lè communicate pẹ̀lú ẹ̀dẹ̀ yan mo tún lẹ̀ ẹ̀ lóhùn ló ṣe kíní kan, òun ní kíní kan. Mo dẹ̀ bá yín gbà, ókè, mo lù ú nu fíìmù mi, ìyẹn ló dogun.
Ṣèyí dárúkọ yín ó pọ̀ jù.
No, mo fẹ́ understand, mo lù ú nu fíìmù yẹn ló dogun. Ẹni tó bá wù mí, mo lè lò ó nu fíìmù. I don't owe anybody any loyalty not to use anybody in my film. Ẹni tí bá lò ó nu fíìmù yẹn tó bá ṣẹ̀, ẹ dí pẹ̀lú ẹ. Colleague mi kan ṣẹ̀, mò ń bá pò ó. So ẹ dí pẹ̀lú anybody, what's my business? Ẹ dí pẹ̀lú anybody tó bá ṣẹ̀ yín. Kí ló dé? Ìyábọ̀ láàárọ̀, Ìyábọ̀ lọ́sàn-án, Ìyábọ̀ lóru. Ẹ̀yin lẹ kó wá, ẹ̀yin 20 sẹ gbogbo yín tẹjọ, mo wish pé mo morúkọ everybody tẹjọ kóra yín wá. Ẹ̀yin náà ní kẹ́ deal pẹ̀lú ẹ̀.
Ìyá aládùúgbò mi, ó dà pé ìyá aládùúgbò mi kan náà, àgbàlagbà làwọn, wọ́n ti pọ̀ jù.
Ẹ àgbà àwọn ṣẹlẹ̀ máa àgbàlagbà yẹn gangan gangan ni reason tí mo ṣe accept mo tún. Because mo feel pé àgbàlagbà ni wọ́n, wọn ò ní lè sí nínú nǹkan tí kò dáa. Am I making sense to you, mama? Ṣé get me? Àwọn àgbàlagbà yẹn gangan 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 was my weak point. Because if they will say the truth, she was the one I was hugging the most. Because I was like, she's elderly. And she came all out for me. It's a thing of joy. And that was my weak point. Ṣé fi pété pé àwọn sisi lọ́kùnrin àwọn jọ, màá máa fún wọn ní so much. I'm not that nice. I will appreciate you, but I will keep you at arm's length. I stand to stay anywhere. Do you know how many goddaughters I have? I have goddaughters everywhere in the world. Everywhere. Ni mo ti ní goddaughters everywhere. In Europe, in America, in Canada, in London. Big women tó lówó, tó ti bímọ, táwọn ọmọ wọn ti dàgbà, tó ti fẹ́ lọ́lé ọkọ. Wọn ò lè wojú mi tí bá ń sọ̀rọ̀ because they know that I don't take two shits from no fucking body. You understand? I'm very, very, very strict.
Ìyábọ̀ gan.
I don't take two shits from anybody. Ó wá sílé mi, ó yìí bá mi ya picture, ó bá mi jáde, ò mí pé mo máa gbà ẹ́ sí level mi tó bá fi di pé àwọn máa fọwọ́ gun àwọn mú. No.
There's boundaries.
When I say you're my goddaughter, there's a boundary. When I say you're my friend, there's a boundary. When I say you're my daughter, there's a boundary. Bí mo ṣe.
Bá àwọn ọmọ mi ṣe dé tó mo ṣe lọ́ọ̀gán tó tí mo gbé wọn sórí tó wọ́n mọ̀ ìyàtọ̀ ní. Bóyá the only person tó jẹ́ chairman mi sì tó lè ṣe bó ṣe wù ú kó má gba ẹni ariwo àbí ẹni kíní, òun ni Rakim. That's why mo ṣe pè ní ọ̀gá pátápátá. Because wọ́n ní bí ọba ṣe ń dàgbà, èèyàn máa ń yogun jà ní.
Peanuts lásán ẹ rárá, wọn máa ní ẹ pariwo tí mi sùn lọ́wọ́, ẹ máa dákẹ́ straight.
Now, seven àbí eight children ni mo raise. And boys were like five of them. I raised them from cradle. So you should understand the kind of person I am. When I enter, I don't even have to shout. Ojú mi lásán ó ti understand. Kọ́lọ́ bí Kúdí Ògúnró. Òun ló jẹ gbájú. And kò dẹ̀ ń ṣọmọdé. I understand. So mi ò tolerate nonsense. Àwọn ìyá tí mo ní lọ́jọ́ yẹn, gbogbo wọn ló mú mi wà overwhelmed. Mo welcome everybody like that. Mo dẹ̀ continue on that step. Just December to March, 3 months, gbogbo Nàìjíríà ti dàrú. Ẹni tẹ̀yàn ń lẹ̀, oúnjẹ gbèsè àjọ. Ok, Ìyábọ̀ Òjó tí gbogbo ẹ wá báyẹn, òun ló gbọ́dọ̀ jìyà ẹ̀. I don't understand.
Ẹ kú ètò, Adúkẹ́.
Màmí ò tí ń force ẹjọ́ máa kọ́ lè land ẹjọ́ máa kọ́ lè continue ma.
But if she knows, or whoever it is that they are owing her, I'm sure Motu is not invisible. Èyí tẹ́ kóra yín jọ, ẹ ṣáà máa níbi tẹ́ tí ń ṣe meeting, ẹ ṣáà ẹ máa mọ́ra yín náà, wọ́n máa níbi ṣe ń ríra yín náà, wá bí? Ẹ wá lọ, ẹ gbé lọ sí police station kó lọ ṣe undertaking. Bó ṣe fẹ́ sanwó yín fún yín. It's that simple. So Ìyábọ̀ tẹ̀ ń pariwo látẹ̀lé dọ́là, èmi ní kí n bá yín lọ arrest ẹ̀.
Gbé lọ́ọ̀yà, ó ti fi àwọn fans yín làwọn people yìí. Ó ti sọ pé òun máa lọ gba lọ́ọ̀yà, ó ti fi lọ́ọ̀yà threaten wọn already. So àwọn tẹ́bi ń pa tí wọn ò tí ì jẹun yẹn, ṣé kó tún máa
Ẹni tó bí ń pa òkè ń dájọ́. Ìyá mi, ẹ jẹ́ ká sọ, ẹ má sọ tọrọ. I don't buy empathy. I feel empathy. You cannot cajole me with empathy. I need to feel it. Ìwọ tó ń dájọ́, tó ń mówó, tó ń dájọ́, ó jẹun kánú ni now. Ẹni tó jẹun kánú lè dájọ́ now. So I want to ask you a question. What if they don't know Ìyábọ̀ Òjó? Wọ́n ti ń dájọ́ kó tó mọ̀ mí. Àwọn tó dẹ̀ ti ń jájọ yẹn, wọ́n máa ti máa ní one or two issues nínú àjọ. Right? Wọ́n á ti ní rí now. So obviously nígbà tó nígbà yẹn tó tí mọ̀ Ìyábọ̀ Òjó, how did they sort it out?
Báwo ló ṣe ń sort ẹ̀ out?
Motu is not the only person tó ń ṣàjọ. I'm sure a lot of people do àjọ. Àjọ is a common thing, right? So are you telling me for everybody tó ń ṣàjọ, there's never been an issue where there's a fight, there's a delay of money, there's a pull out? How do you guys solve it without a celebrity being in your midst?
Ṣẹlẹ̀.
Who sort it out themselves, irrespective of whoever is involved. The least I could do was to caution her to go and pay them. Right? Go and pay them. Take my name off your group. That's all I can do. And that's all I will do. If you feel that she's threatening you with a lawyer, also get a lawyer. Ẹjọ́ máa fa kò kàn mí now. Why should that be my problem? I was not there when you guys started your àjọ. So I cannot be the headache for it. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àjọ anybody. And that's my final take on this.
Yes, ma. Pé mo dẹ̀ one more thing, ma. Because àwọn mo rí a lot of comments. Àwọn èèyàn ní àwọn ò fẹ́ kí Motún kó wọ aṣọ Return of Arinzo mọ́ because ó sì attach mọ́ brand Ìyábọ̀ Òjó.
You don't want her to wear the Return of Arinzo. Then they should just tell her not to wear it. She will not wear it. That's not a big deal.
She keep blocking people up pé ẹ lè sọ fún mi because she's full of pride. Ó ní ẹ lè sọ fún mi pé kí n má wọṣọ Return of Arinzo mọ́. Á wá wọṣọ yín, á máa fi kúnlẹ̀, á máa fi máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àjọ kò lè work fún mother.
Ẹ sọ tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀fẹ̀ kò wọ́n, ẹ lọ bá a kẹ́ni kó má wọ̀ mọ́.
Ẹjọ́, ṣé tuntun yẹn ń ṣe èrè ni? Ṣé ó ń ṣe èrè ní? Ibo ló ti wá? Ibo ni mo tún olórí burúkú Ìyábọ̀ bó ti mọ wèrè?
Tó bá kó má wọ̀ mọ́, tó bá ní kó má wọ̀, ẹjọ́, ṣé ó gbénu lé mi ni? Tó bá gbénu lé mi sí ni mo fẹ́ ní pókè, ó yẹ kó gbogbo aṣọ ẹ̀ wá kí n lọ fún, àbí? So pé kó má wọ̀, ṣé bí I told her to take my name off her page.
She did, but
And I unfollowed her.
Queen Mother, Queen Mother, please.
And I followed her. So definitely I will tell her, eh?
It is about your brand. I am an actress. I was an actress myself. It's about your brand. Please stand up for this.
I understand your pain. I understand how you feel, but it is not your fault. Kò ń ṣe you didn't. It is they all saw it. Àwọn ẹlòmíì kọ́ máa wà gullible ni. They put themselves in the vulnerable state. So that's their business. But for that, just yesterday, tó ìwà lọ́dọ̀ Mama Sita tó bá wí tó sá lọ, she went and did a show with her Return of Arinzo pẹ̀lú gbèsè. Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn pé you should.
So what of the video she did? Did she do a video that she's not paying them back, or she did a video that works? I don't understand. What's the video?
Kí ni wípé ẹni tó bá fẹ́ bá wọn sọ lọ, torí I have a voice note tó sọ wípé wọn ò bá lọ sún wọn lọ rojọ́, kàkà yẹn kán lọ gbé lọ́ọ̀yà wá. Ẹni tó bá dẹ̀ fẹ́ bóun sọ sí tó ti gbé wá sí media, wọ́n bóun sọ.
That's what she said so.
Ó ya wèrè ni, ó ya wèrè ni.
Is that what she said? That's what she said yesterday.
Ó sọ ní ìjẹta, ó wá lánàá, wá ń bẹ̀bẹ̀, kò fẹ́ accept pé òun jẹ wọ́n lówó, kò fẹ́ sọ̀rọ̀.
Kò ṣe ní iṣẹ́ Ìyábọ̀ ló gbowó lọ́wọ́ wọn ni, kò ṣe ní accept pé òun jẹ wọn lówó, ṣọ́nbà mi ṣe ni.
Ẹgbẹ́ mi ò mọ, mo tún rí bọ̀ tó pa pé Ìyábọ̀ Òjó social yẹn.
Ìyá ẹ máa yọ kúrò ṣọ́ọ̀jì ó jẹ́ Festus kò jẹ́.
Ṣé ẹrí mo tún Òjò lórúkọ ẹ̀?
Ẹ má jọ lórúkọ ẹ̀ orí burúkú fẹ́ da gbogbo wọn láàmú náà kó ṣí èrè ni.
Àwọn tó bá sọ̀rọ̀ Láti pé kàwé díẹ̀. Ẹ rí Ìyábọ̀ Òjó, ẹ rí fan club ńbẹ̀.
Ẹ wá, ẹ máa mọ nǹkan tẹ̀ ń ṣe o. Kí ló dé gan náà? Kí ló dé tí wàhálà yìí pọ̀?
Tó bá tó bá fi ẹ tó bá ti bẹ̀rẹ̀ ní Ìyábọ̀ Òjó fans ńsìn. Ó sì di pé Ìyábọ̀ Òjó ló máa gbé ọ̀rọ̀ yẹn. Nítorí Ìyábọ̀. Tó bá dọ̀là sí bí ọkọ̀ bá lọ bá wọn pé, "Ah, Ìyábọ̀ Òjó fan ní mi ò máa bọ̀, máa bọ̀ wá lọ tọwọ́ bọ̀ ná."
Ah, kí ló dé náà? Bàbá ti fún wa lọ́pàá kékeré báyìí, wọ́n pa wọ́n rẹ́dì láti
Àbí wọ́n tẹ̀lé ní wá lọ jalè. Ìyẹn náà tẹ̀lé lọ jalè, wá jọ pa wọ́n síbẹ̀ wá nítorí pé Ìyábọ̀ Òjó fan.
Nǹkan mi wà ní ọ̀rọ̀ wọn ni. Nǹkan tẹ́lẹ̀ mi ò ṣe kí n ṣe fáwọn èèyàn mọ́ nìyẹn. Tá bá ti fún yín ní simple chance báyìí, ẹ máa misuse ẹ̀ ni.
Wà láì tàláì last time lélẹ̀ sẹ́.
Lọ́bẹ̀tà tó bá jẹ́ bẹ́ẹ̀, máa gbé wọn gangan fúnra ẹ ṣépè.
Last time tí
Máa gbé ẹ ṣépè because ọ̀rọ̀ wa bí kíní ṣe ní bá àtàjẹ́ tiẹ̀ náà. Yábọ̀ kẹ́mẹ́sì ó sọ̀rọ̀ lẹ́nìí. Ó fún wa ní sleepless night, ó fún wa lọ́dẹ̀ ká àtàjẹ́ tiẹ̀. Pẹ̀lú àwọn ọmọ olórí burúkú tó ń kó kiri yìí.
Ọlọ́run nìkan ló jẹ́ ti tèmi. Ìyá mi, Ọlọ́run nìkan ló jẹ́ ti tèmi o. Ọlọ́run nìkan ló jẹ́ ti tèmi. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ mọ̀ yẹn náà, number one. Bí mi ṣe ronú yẹn. Ọlọ́run nìkan ló jẹ́ ti tèmi.
Níbo ló ti rí gbogbo àwọn wèrè tó ń dójú tí ẹ tó
Wow, now I got what she said. Ẹ ò pé woman yẹn ní àwa tá jẹ́ ti tiẹ̀ à lè sùn. Ó ní Ọlọ́run nìkan ló jẹ́ ti tèmi o, gbogbo ẹ̀yin tẹ́nitẹ́yìn ó lẹ́ ti jẹ́ ti tèmi. Now I understand.
Ọlọ́run nìkan ló jẹ́ ti
Ìyábọ̀ lẹ́nu, Ìyábọ̀ lọ́la. Àwọn tá jẹ́ tiẹ̀ ní
Àwọn ìwé tó jọ kóra wọn wá yẹn náà ni mo ní problem pẹ̀lú gbogbo ọjọ́ kóra wọn wá nínú àkóṣe ọ̀pọ̀ wa.
Wọ́n bá kóra wọn wá, kó dá wọn padà. Dakim kékeré ò fẹ́ problem. Festus ọkùnrin tó jọ́kùnrin gidi gan pàápàá. Kò dárò sí gbogbo ògbóró.
Àwọn tó kóra wọn wá yẹn, wọn yẹn ní kẹ́kọ̀ọ́ kó pọ̀.
Ájọ ọmọ olórí Ìwọ lè máa bá fa wèrè o, kò jẹ́ kó ní ẹ pé mò ń sọ fún ẹ bí ṣe sọ fún ẹ yẹn o. Mo yára ẹ ń bèrè ní o àdùkẹ́. Jẹ́ kó ní ẹ pé o. Ó fún mi lẹ́dẹ̀ẹ́kẹ́ o.
Mummy, mummy, ẹ̀jọ̀ ẹ ní sùúrù.
Ẹni tọ́lọ̀ bá ti dá bẹ́ẹ̀, Ọlọ́run ti dá bẹ́ẹ̀.
Ẹ̀fọ́ Ọlọ́run dá bẹ́ẹ̀ sílẹ̀.
Ta ló sọ Ta ló sọ pé jẹ́ kó ní
Ọlọ́run dá bẹ́ẹ̀ sílẹ̀.
Ṣé rí, I find defenseless and hopeless ones.
Ta lẹni tó ń bá mi sọ̀rọ̀ lọ ẹni tó ló
Ní mo ń sọ̀rọ̀, Abẹ́ni ló ń sọ̀rọ̀.
Tani?
Abẹ́ni. Ó lè mọ orí ẹ̀fọ́rí tó ń fún mi. Ọmọ ẹ̀fọ́rí tó ń fún mi bí tí mo wà látànà.
Ẹ wá ẹ wá ẹ má bá mi sọ̀rọ̀ online o bẹ́ẹ̀ yẹn mi like ẹ̀, ìyá mi. Na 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 na. Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ online. I don't like it.
Mi ò lè bá ẹ sọ bẹ́ẹ̀ online because mo ti bẹ́ẹ̀ sọ àwọn ọmọ òṣì dá wọn nù.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ online.
Queen mother, ẹ ṣì nǹkan tí abẹ ní wí.
Ẹ má tẹ̀ gbọ́ pé sáìtì mi tẹ̀ ní like. Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ online.
No, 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 kò rí bẹ́ẹ̀.
Like ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú. That is not
Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ online.
Tí wàhálà wọn pọ̀ tó tó yẹn.
Mo jọ́ máa wọ̀ ni.
Abẹ́ni, ẹ calm down, ìyá Abẹ́ni, calm down.
Owó kákàkiri ẹ̀ gbowó òṣì.
Ẹ kọ́ lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ online. Like ẹ jọ. Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ online.
Tó bá wọn lọ́wọ́ wọn ló bá wọn náà ni tí wàhálà pọ̀ tó tó lè nǹkan mi wà bẹ́ẹ̀ ni.
Like ẹ.
Kí ló dé ọmọ tí wọn fò bòbí kò dàyàn láàmú ájọ ọmọ olórí burúkú, àwọn ọmọ ẹsẹ̀ títì.
Àwọn ọmọ òṣì yẹn ni àwọn ọmọ òṣì yẹn ni everybody go through náà níṣẹ́
Oríṣiríṣi ló máa máa ṣe kiri Kí ló dé? Ọmọ pé gbogbo àwọn tó súnmọ́ inú wọn ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú àwọn ọmọ òṣì yìí.
Ẹ má ṣe Ṣe everybody ti gbọ́? Kí ló dé? Wọ́n títí mo tún ló dé tà rí sí.
Dájú gbogbo yín dáná dá owó. Ọ̀fọ̀ ara yín ni mo sọ fún yín lánàá wípé ẹ béèrè lọ́wọ́ Queen Mother, DM Queen Mother wà open. Ìṣe tí ìtàlẹ̀ lọ DM Queen Mother.
Ẹ ló mọ tún.
Mo tún ẹ jẹ́ kí n mute everybody.
Báwo ni wọ́n lọ wọ T-shirt Àrínzó lọ ṣe live video lánàá? Òun sọ pé àwọn kan tó bá fẹ́ bẹ sanwó kọ́ wá bẹ sanwó. Well, I don't understand. Ó fẹ́ fọlọ́pàá máa wòyàn fẹ́ ṣe lọ. Sí. Hello, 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 hello. This hey,
Wow.
Abeg, hey, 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 please. Listen. Ohun tó ń ṣe ni èèyàn kan pull out, èèyàn kan àwọn jà, èèyàn kan kékeré kan torí pé àwọn jà, àwọn yẹn kúrò ní group, ó wá bínú lóhùn ṣàjọmọ́ kíní kan. Go and sort yourself out. Mo ní, I don't like all this kind of rubbish. Mo ní, go and sort yourself out. Mo ní ẹ ó ní alábìíkẹ́ ọ̀rẹ́ òun ni. Mo ní ìwọ náà wáyé tó ṣe sáré bọ́ sórí social media, wàá pín náà náà, ẹjọ́ jà, wàá bá fà á, tí kò bá wá gbọ́, olè wá.
Ó bínú tán ni o, ó ní àà, kí ló fẹ́ fa wèrè?
Gist lẹ́wà, trending gist.
Trending gist. Okay, please don't advertise for my movie again. In fact, all the 15 invites I gave you for people, don't come. I don't want to see any one of them. And even you, I don't want to see you people. Any single one of you. Tí mo fún ní invite. And you, I don't want to see them. I'm going to put your name specifically at the security post. Any one of you, they will bounce you. I don't want to see you. People should take my T-shirt. Don't wear them anymore. Go and burn them, throw them away. Enough is enough.
Ah, Kẹ́hìndé, bá mi fi beat sí gbà náà.
Ẹ fi Ẹ fi
Ah, disgrace.
Return of Arinze, ẹ fílẹ̀ fún Ọlọ́run kó bá mi ta. You understand? Ẹ fílẹ̀ fún Ọlọ́run kó bá mi ta. Ẹ má worry.
Náà tiẹ̀ bẹ́ẹ̀ ta.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you. Ṣé o ti gbọ́ mi? Mo gbọ́ mi, mo tún.
Mo sọ fún ẹ o.
Mo tún ṣọ gbọ́ mi.
Ó lè dànù. Ó lè dànù.
Hello? Eh? Thank you. Bye.
Ah, Ọlọ́run. Ó lè dànù.
Ó dàbọ̀.
Ó lè tèfètèfè.
God bless you, Queen Mother. Báwo ni I told that like
Now, to everyone, please, everyone, calm down. The Queen Mother have done the necessary, please. She has done what she's supposed to do with that Omole. And we appreciate what she did as a role model, yín, as the person tí gbogbo yín wà as leader. Please, calm down. Ẹ̀yin tí mo tún gbowó lọ́wọ́ ẹ̀, trend jọ fún mi one minute. Ẹ̀yin tí mo tún gbowó lọ́wọ́ ẹ̀, ẹ lọ sínú group yín. Kò kọ àwa mọ́. Kò kọ àwa mọ́ níbi Àríńzò la fẹ́ máa polówó. We are not doing anything about this anymore. Ẹ lọ gbowó yín because Queen Mother ò gbowó lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá daft ni mo sọ fún yín lánàá. Ẹ ní máa dáwó without anybody consent. Ẹ ní máa dáwó without verifying. Ẹ ní máa ṣe àjọ òṣì. We are not interested. Ẹ má kó ẹni ẹlẹ́ni sí lọ́wọ́ orí burúkú. Torí wípé social media, gbogbo yín mọ̀ wípé it's not real. Ẹ béèrè lọ́wọ́ anybody, ẹ lọ sí DM Queen Mother, ẹ verify. You all went into it because idiot kan ó kàn polówó and you fall for it. She is not involved. You can see now she has taken the necessary step tí gbogbo yín sọ wípé kó take. Please leave her alone. She has enough on her table.
Lẹ Abi.
We are promoting only Arinzo. Any platform tó bá fẹ́ máa sọ pẹ̀ mọ́, ẹ má fi Queen Mother sí mọ́. She has disclaimed everything now. Ẹ jọ torí Ọlọ́run. Let the woman have peace of mind. Her event is coming on the 29th. She's premiering her movie.
Oh, ga. Ṣé ti gbọ́? Wọ́n ní ìyá oníyà fẹ́ ṣe.
She's doing a lot of things. Nǹkan tá a sọ títí lòru lánàá rè. Please, I'm begging everyone. She have done the needful. She have disclaimed this girl.
Done the needful.
And she have warned her to desist from using her movie to threaten people.
She has done the
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. God bless you all. God bless you all.
Ṣé Mama Sita, I know there are so many people tó fẹ́ sọ̀rọ̀.
Thank you, thank you.
Ẹ má bínú pé mo sáré sọ̀rọ̀, ẹ má bínú. Good afternoon, everyone.
As the person is saying for now.
I actually wrote what I wanted to say. I wrote it down. And it wasn't even for Auntie Iyabo. I'm glad she left here before I'm going to say this. Sorry, this whole thing, ó máa ṣiṣẹ́ again. Ẹ má bínú pé òyìnbó mi máa pọ̀ ju Yorùbá lọ. This whole thing is still going to happen again if we don't try to put some things down. First of all, I'm sure a lot of you know that Iyabo Ojo came out few weeks ago, was it last month? And she specifically said something. She said, "If you love me as a fan, promote my movie. Do not fight my fight. Do not help me to shade anybody. Do not inherit my enemies. Do not throw tantrums on your page in my name. All I want you to do for me is promote the return of Arinzo." And one thing I'm going to say today, and I want a lot of people to understand, is most people who call themselves fans are opportunists. If your name carries so much grace, if your name carries a lot of views, people would attach themselves to your name Just for views. Not because they love you genuinely. When there is another person on the train, wọ́n ta bá ènìyàn, wọ́n tẹ̀lé ènìyàn lọ. You are presently the person tí gbogbo wọn ń pè. I beg you guys in the name of God, at this point, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ roles wa as fans of these people. If you love a celebrity, you have a role, and your role is not to control that celebrity. Your role is not to treat them as if you own them. Your role is to understand that these people, èèyàn ni wọ́n. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, support, not possess. You're there to support the celebrity, not control them. I said it before. You're there to stream their work. You're there to attend their shows. You're there to share their content, celebrate their wins without acting entitled to their personal life. That's your job. That's your role. Any other thing aside all of this, you're overstepping your boundaries.
Boundaries.
If you do anything in anybody's name, apart from people tó máa pe orúkọ ẹ, they are going to call that person's name because you are representing that brand. Tó o bá ti represent brand kan, táwọn èèyàn bá ti mọ orúkọ ẹ mọ́ brand yẹn, for the love of God, if you cannot protect that name, do not taint it. Every time we come on this social media every day, you guys give us a headache. Ẹ máa ń jẹ́ kó bí wa nínú àwa tó bá jẹ́ pé I love woman yìí genuinely. Tẹ́yìn tẹ́ bá ń ṣe báyìí, tẹ́ bá ń ṣe báyìí. Because at the end of the day, it's her name people are gonna call. They won't remember you exist anymore. A lot of people don't know Moto. I'm sorry to say I do not know her. But I've been hearing Iyabo Ojo, Iyabo Ojo, Iyabo Ojo. I beg you guys. Because that's the name people know. Ẹ jọ̀ọ́, let's know our boundaries. Let's treat these people as human. Let us not overstep. Whatever we do, ẹ jẹ́ ká máa rántí pé èèyàn ló bí àwọn ẹni náà and they got blood running through their veins. Please promote the return of Arinzo. Share content for the return of Arinzo. Please promote our movie as much as you can. Every other thing is too much. At this point, it's just too much. And it's all noise. Ẹ ṣé, thank you so much for listening.
Thank you, ọmọ tí o
Thank you, thank you. Ẹ ṣé gan ma. Thank you so much, ma.
Wàá ṣeré àbúrò mi olóyìnbó, òyìnbó pọ̀, òyìnbó.
Naija star.
Ẹ lọ sáré sọ̀rọ̀ ẹnu iṣẹ́ la.
Adarí ṣí tó káàárọ̀, máma síta ẹ káàárọ̀ mà.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ so that màá lè máa ẹnu iṣẹ́ bò wá. Ẹ jọ MCB, ẹ má bínú. Ẹ ṣé, Mama Sita, thank you so much. Ẹ àgbà gbogbo yín àjàlẹ̀ o, ẹ má yẹ kí n sọ Yorùbá àǹtí Ramota. Thank you so much because mo rí i pé at least nǹkan tẹ́ ń ṣe yìí, ó yield results. Ìyábọ̀ has come out to disassociate herself with this particular lady, and I will use this medium to please plead to Iyabo. I know it's painful when I could see that she was almost losing her temper the other time. Yeah, it was because of the way she was addressed. Gbogbo àwa tá a wà níbí báyìí gan, ká kàn fi kọ́gbọ́n ni.
Ẹ bá mi follow page mi o, ẹ ti ẹ̀dúró lọ́nà Naija style. Wọ́n deserve Leon. Ẹ̀yin lẹ́ni kí wọ́n tún bọ́ṣọ lọ́rùn àrísò. Wọ́n dẹ̀ wá bọ́ṣọ tó wọ́n bá yín display mi, wọ́n ṣe kọ́ tẹ̀ ń fẹ́. Wọ́n deserve Leon, at least platform mi lọ́ fi display mi. Aṣọ tẹ ní kó bọ́ tòrò tòrò. Ṣé mi ò deserve Leon ni? Ẹ bá follow page mi o.
You deserve it. You surely deserve it. God bless you. And
Ẹ jẹ́ kó bá wa ṣí zoo, ẹ sáré bá wa ṣí zoo.
Ah, ṣí zoo.
Bá wa ṣí zoo.
So
Wọ́n deserve Leon.
So like I said, nítorí àwa náà tá a jẹ́ àgbàlagbà, ká kọ̀ bó bá ṣe máa sọ̀rọ̀. Oh. So
Àbúrò mi ò ń bá yẹn sẹ́tì. Adéjọkẹ́ ni sẹ́ẹ̀ yóò lè wá ẹ̀sìn.
Ká mọ bá ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀ when we are outside. We should just be mindful, you understand? Even ọmọ tá a bí nínú sometimes gan, tó bá ti tó age kan, ó máa ní bá ṣe máa ń bá wọn sọ̀rọ̀. Ṣé you get?
Yeah, that's it. Yeah.
It's not about age, it's just respect for ourselves.
I just learned something now.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí gbogbo wa fi ìkọ̀gbọ́n. And then secondly, for Iyabo herself, I know you don't like to be told what to do, and nobody as an adult, kò sẹ́ni tó ní right láti sọ fún ẹ pé èèyàn kan ní kò fi sí film àbí èèyàn kan ní kò ṣe. But I think people are just being worried that you are getting involved too much with certain set of people, and that's why people are saying it most of the time, because ó máa dùn àwọn tó tẹ̀ jẹ́ pé artist gan tó yẹ kó ti wà ní industry for a long time, kó tiẹ̀ tó ráyè wọ YouTube lásán, iṣẹ́ ni, not talk of placing all these people in a position where they were able to just On a platter of gold. Wọ́n tiẹ̀ la gold yẹn dípò pé wọ́n kàn wọnú ẹ̀ táyà, wọ́n wọnú cinema products ni. Ẹ ṣe, you understand? So ó dùn àwọn èèyàn. So please, má bínú lórí yẹn, but wọ́n ní láti sọ òótọ́ fún ẹ, kò sí ọ́n bẹ́ẹ̀. Just boundaries is what you need. I know you're friendly. I know you're a lovely person. That is your personality. Nobody can change who you are. But please just amend it because of irú nǹkan báyìí. Because wọ́n lè lọ kó báyìí. Inú mi dùn lẹ́nìí. At least, no matter what, ojú wa náà ló ṣe ti pè. Okay, remove my T-shirt from you. Gbogbo anybody tó bá ń bú ẹ, tó ń ṣépè fún ẹ, èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, máa wà worried. Ìgbà tí mo lè ti pa àwọn kan ní industry tó ní, "Please leave that story." Gbogbo èpè yẹn nàwọ́tá lágbára Ọlọ́run, èpè ò ní jẹ́ ẹ, kò ní jẹ́ àwọn ọmọ ẹ. Gbogbo oore tó ń ṣe, we can see, àwa ń rí. Okay, you are standing for the voiceless, and Ọlọ́run ò ní mú ẹ lóhùn lọ, ìràwọ̀ ẹ kò ní lọ sílẹ̀ lórúkọ Jésù. And thank you so much, Trendy and every other person here. Ẹ ṣé gan ni o, God bless you. Àwa lẹ́nu iṣẹ́ kàtó jẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ o? Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ o?
Yes ma, go ahead ma. Moderator, bá mi gbá àwọn èèyàn sókè, ẹ jọ̀ọ́. MC go.
Ẹ káàárọ̀ gbogbo ilé o, àárọ̀ làwa wà ń bí omi kẹ́yìn bá wà o. Ah, èmi inú mi dùn láàárọ̀ yìí torí mo ti this is what I been waiting for. I been waiting to hear from Ìyábọ̀ herself. Say because they cannot just be dragging your name in the mud and you decide to keep quiet about it. Gbogbo nǹkan kọ́ ni silence ló máa ń solve most time. Yeah.
So for now, we've heard Iyabo coming out. Thank you so much, Adeyemi Omodara. God bless you. We thank God at least Iyabo has come out to disassociate herself from this particular person. But there are still many like that. So, pé wọ́n á gbé orúkọ. Ẹ look, Iyabo Òjó ti lórúkọ. Wàláì, Ọlọ́run ti gbéga. Ẹ̀yin ní kẹ́ lọ ṣe kẹ́ kúnlẹ̀ fáwọn fún Ọlọ́run kó gbá àwọn ọmọ tiyín náà ga, kó gbé yín ga in your own little way. Eh? Ẹlòmíì àjókòó látàárọ̀ dalẹ́, Ìyábọ̀, Ìyábọ̀, ẹlẹ́jẹ̀ Ìyábọ̀, a máa sunkún ẹkún wèrè wo lẹ̀ ń sun? Ṣó wọn yín iṣẹ́ ni? Ẹ lọ wá bí jókòó sí. Ẹgbọ́n nǹkan tó sọ nísìn, ó ní Ọlọ́run ní èèyàn tòun, àbí kí ló ṣe sọ? Yes, subtle jab jab ló fún yín tẹ́ bá mọ̀, because some of you, you are just like too emotional about these people. They are human. I understand how painful it can be for somebody that you love tó bá ń wọ bọ́ tẹ́jọ́ àwòdì dórí ti ara ẹ̀ náà. Ẹ kọ́kọ́ lọ dórí ara yín náà kẹ́ tó máa dórí ara àta. Ẹ máa dórí ara yín. That's what máa ń dùn tí bá àwọn èèyàn tó ń jà, tó ń ṣépè fúnra wọn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Màmá ò pé ṣé ẹ̀yà wèrè ni ọ̀rọ̀ tí ò ń ṣọmọ yín, tí ò kì í ṣe bí yín. Ṣé you understand? So ìyẹn gangan lèmi tí ẹ fẹ́ máa tiẹ̀ address yẹn lálẹ́ yìí, particularly for those of you that you are out fighting for àwọn tó hàn yín ṣe. Mo Ọlọ́run jẹ́ ń tètè ṣe tán because mo ìwà lẹ́nu iṣẹ́ báyìí. Àtàbà ṣiṣẹ́ lásìkò tó yẹ ká ṣe, bá ṣe máa ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀ nìyẹn. Ọlọ́run àwa pẹ̀lú ẹ. Ṣé o, ẹ̀yin tèmi tẹ wá gbọ́rọ̀ sí wa. Èké lára ṣe, èké lára ṣe, a ò bá ti já wa. Ẹ jọ̀ọ́, ẹ pè mí o, glasses lèmi ń tà o, help condition mi o. I love you all. Have a wonderful night. I will come out later if I have the chance. Okay, love you. Bye.